Yes, ẹ káàsán àǹtí. Ẹ máa bá wa sọ bẹ́ẹ̀ ṣe jẹ́, orúkọ yín àti bẹ́ẹ̀ ṣe jẹ́ sí ọmọ tó ṣaláìsí. Ṣé ti gbọ́ wọn? Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ àǹtí. Ẹ pẹ̀lẹ́.
Sister.
Ẹ pẹ̀lẹ́ àǹtí.
Báwo ni Sofiyah ṣe jẹ́ sí yín? Kí lorúkọ yín mà?
Orúkọ tèmi ni Mùmínát Òkèowó.
Báwo lẹ ṣe jẹ́ sí Sofiyah?
Àbílẹ̀ kẹrin mi ní Sofiyah.
Ẹ ní nígbà tá à ń sọ̀rọ̀ ká tó bọ́ sí orí afẹ́fẹ́, ẹ sọ pé ẹ mọ ìkan nínú àwọn.
Àfá Mùsítẹ́kì.
Báwo ni wọ́n ṣe jẹ́ sí yín? Báwo ni ẹ ṣe mọ̀ wọ́n?
Àfá Mùsítẹ́kì yẹn láti bí ọdún kan sẹ́yìn, so òun ló sọ pé boyfriend òun ni, pé òun fẹ́. Ọmọ yẹn náà dẹ̀ máa wá sí ibà bí alẹ́ kọ̀ọ̀kan, ó máa wá síbi Àfá Mùsítẹ́kì. Láti ìgbà yẹn, nígbà tó ti dé sábẹ́òkúta náà, ó máa lọ sí mosque àwọn ọmọ yẹn ni. So nígbà tó wá ní mummy mi sọ pé kó má lọ sí mosque yẹn mọ́, dà pé òun àti ọmọ yẹn jọ ń ṣe wọléwọ̀de pé kó má lọ síbẹ̀ mọ́. So dẹ̀ fi lọ síbẹ̀ mọ́, tọ́mọ yẹn náà dẹ̀ fi wá sí ibà. Nǹkan tó jẹ́ ìyàlẹ́nu fún mi pé ó jẹ́ pé ọmọ yẹn ló ṣekú pa lánàá tí mo rí ní kíní. Nǹkan tó wọ́n dà mí, tó wá sọ pé ká má rí pẹ̀lú mi ò dẹ̀ rí òun àti ẹ̀ pẹ̀lú kọjọ sọ̀rọ̀.
Ọjọ́ Friday yẹn, ṣó ó sunlé àbí?
Ìjọ Friday yẹn, kódà gan ọ̀sán Friday, ó kó gbogbo aṣọ síta àti tàwọn àbúrò àti tèmi àti tí mummy mi ló ń fọ̀. Bọ́dẹ̀ yẹn fọṣọ yẹn tán, ó gbómi sí, ó lọ pọn mi, gbogbo náà pọn mi. Ó máa kọ́ níbi kan bí 5 yẹn, wọ́n sọ pé ilẹ̀ tí ń ṣú, ká máa wá nǹkan tó máa jẹ. Ọ̀nà ọ̀ṣà ní ẹ̀wà làwọn fẹ́ jẹ. Mummy fún wọn lówó, ṣà lọ rẹwà. Ibẹ̀ náà la jókòó sí, àjọ ṣe ẹ̀wà yẹn ni. Mo dẹ̀ sọ, pẹ̀lú mi ẹ̀wà tó ṣà ẹ̀, ló dẹ̀ ṣà gbogbo ẹ̀. Ó dẹ̀ lọ sè. Ó ní mo ní ṣe pẹ̀lú mi ó ti dáná, náà ti dáná. Mo yá lọ dẹ̀wà ilé náà, ó dẹ̀ lọ gba bí ó dẹ̀ lọ dẹ̀wà ilé náà. Ó máa rẹ̀ bí tó 7:30, mo jókòó sí ibẹ̀. Ó ní àǹtí mi, òun tí ń lọ o. Mo ní kò tí ì lọ. Mo ní ṣé o fẹ́ mú tọ́ọ̀ṣì mi dání ni? Mo dẹ̀ ya gba tọ́ọ̀ṣì mi lọ́wọ́. Ó ní òun ti gbé ẹ̀wà lẹ́yìn, kódà gan ẹ̀wà ti fẹ́ jiná, òun ti fi epo ata sí i. So fún ara mi ni mo dẹ̀ wá fi, mo ṣe nígbà tó ní òun tí ń bọ̀, mo ní ṣe ó ní òun tí ń lọ. Mo ṣe má mú tọ́ọ̀ṣì mi dání, mo ṣe wá gba tọ́ọ̀ṣì mi lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ ṣe gba tọ́ọ̀ṣì mi lọ́wọ́ ẹ̀ nìyẹn. So tí ò fi lọ, mo dẹ̀ ṣe fi fóònù mi, àbí mo dẹ̀ ṣe dídé, mo ṣá lọ sẹ epo sẹ́wà yẹn, mo ṣe gbogbo ẹ̀. Bí àgbo máa dé 8:30, mi ò tí ì ní lórí fóònù kò dé. So mo wá pe fóònù mi pé hello pẹ̀lú bóyá hello àǹtí mi kí ni mo yà, ó tún síwùn lórí fóònù, ṣé ó máa wálẹ̀ bọ́? Ó ní òun tí ń bọ̀, òun ti fẹ́ dé bí. Tèmi dẹ̀ fi gba ibi tèmi máa sùn lọ. Nígbà máa di 10, bí i 9:30, 10 yẹn, mo tún pè, àti gba ẹni nọ́mbà ẹ̀ ò tí lọ mọ́. Ìgbà tí mo ti pè ní around 9 àbí tó 10 yẹn, nọ́mbà ẹ̀ ò tí lọ mọ́. Mo yà tún pé mummy ẹ̀ pé ṣé pẹ̀lú mi ti dé? Ọ̀nà òun ò tí ì rí pẹ̀lú mi. Kíní kan gbá, mo ní okay o. Nígbà tó máa di àárọ̀ tí mo kọ̀ dé bíbá ní àárọ̀ àná yẹn, mo wá sọ pé mummy mi ṣé pẹ̀lú mi kọ́? Ọ̀nà òun ò tí ì rí. Mo ní àbẹ́ mú mi ṣeré kíní kan, wọ́n ní kí lọ mo ṣáà wọnú ilé, mo wo bí tó ń ṣeré. Mi ò rí pẹ̀lú mi. So ọkàn mi ò balẹ̀, mo ń fọṣọ sún ọmọ mi lọ́wọ́ ni. Ìmọ̀ràn tí mo ń gbọ́ rògbòdìyàn pé ọ̀nà pa ọmọ kan sí òkè mọ́tè àbí fúgbà pé wọ́n ti górí ẹ̀. Ọkàn tèmi náà sáré wá pé ọmọ tí mo rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá ń wá kó má jẹ́ ohun ohunkóhun ni. Mo ṣá pé àbúrò mi, a ṣáà jọ lọ sí sáìdì Kúgbà yẹn. Nígbà tá a máa dé bẹ̀, ààrẹ kan mo ṣáà rí pé táwọn èèyàn tí ń wo fóònù. Ṣé o jìnnì yẹn tí mo nígbà tí màá fi wo fóònù, ó yẹ pé mi ṣáà rí ọmọ Sẹ̀kímù yẹn ni mo wá, òun ni mo rí tí mo ṣú ẹ lórí, mo ṣáà rí. Yà pé nígbà tí mi ti rí pé kíní, jẹ́ ká lọ ilé ká lọ mú fọ́tò ẹ̀. Mo la ṣe mú fọ́tò ẹ̀ tá a ṣe lọ sí junction Àdàtán nìyẹn. Nígbà tá a máa dé dẹ̀dẹ̀ DPO Àdàtán ẹ ṣáà gba fọ́tò lọ́wọ́ wa tí a fi wọlé. Nígbà tó yẹ wọlé ní wọ́n ní kí lorúkọ ẹ̀? Mo ní Sọ̀fíàt lorúkọ ẹ̀. Wọ́n ní ìmọ̀ ìpékòdó ti kú. Mo ní kò sẹ̀yìn wa lọ, bọ́lẹ̀ ṣe lọ, wọ́n wá lọ sí ibòmíràn nìyẹn tó gba statement ẹnu wa.
Ṣé ó ti ṣẹlẹ̀ rí pé bóyá kò súnlé rí?
Kò ṣẹlẹ̀ rí, kò súnlé rí. Pẹ̀lú mi ò lọ, kódà gan kò jáde pé bí a ní 1 hour pé kò wípé kó má súnlé yẹn. Mo lè kò sùn tarí, pẹ̀lú mi ò sùn tarí. Ó sùn tarí, ọ̀fẹ́ lè dá wa lóró ni o, kò sùn tarí rárá.
Ok, wọ́n ní ilé kéwú kan náà ni wọ́n jọ máa ń lọ, ibẹ̀ náà ti mọ́ra.
Ilé kéwú nígbà tó ti dé sí Abẹ́òkúta, ilé kéwú lọ́jọ́ ń lọ.
Ilé kéwú ni, àsàlátù, wọ́n máa ń lọ sásàlátù, àsàlátù ni.
Ṣé eléyìí tó ṣẹlẹ̀ yìí, ẹ sọ pé ẹ mummy ẹ̀ gangan gangan pé torí health condition tán ní pé wọ́n ti gbé wọn kúrò nílé.
Ẹ torí à lè sọ fún wọn kókù má dẹ̀ ṣe dé, kókù má ṣe di méjì. Òun la ṣe pọ̀ wọn parents wọn kọ́ wá gbé wọn, kọ́ lọ gbé wọn lọ́mọ bó ṣe máa tọ́jú wọn lọ, torí pé wọ́n ná hypertension. Tá bá lọ sọ fún wọn ní ìmọ̀ kí ẹ tí ìyá bá lọ kún kan ṣùgbọ́n òkú má di méjì ni. So nǹkan tá yẹ sọ̀rọ̀ nìyẹn.
Àti
Ṣé mo bóyá Sofiyah àti bọ̀bọ́ yìí wọ́n ti ń fẹ́ra rí tẹ́lẹ̀ àbí ẹ̀ṣẹ̀ mọ̀ ń sìn?
Wọ́n ti ń fẹ́ra rí tẹ́lẹ̀, so gbà tó di àìlá ní pé kọ́ má fi lọ fẹ́ fẹ́ra wọn mọ́. Nǹkan tó wá ń wọ́n dà mí pé òun ló wá ṣekú pa tí mo rí lànà, nǹkan tó wọ́n dà mí ní tí mi rí mọ́ láti gbà yẹn, mi rí mọ́ tó mi lè parọ́. Mo kàn lè gbá báyìí kí n rí wọ́n sì mọ́. Ìyá ọmọkùnrin yẹn, mi ì róhun àtàbúrò mi rí.
Bọ̀bọ́ kejì tí wọ́n ń fẹ́ra wọn yìí.
Mi ì mọ yẹn rí o, mi ì rí yẹn rí láyé, mi tẹ̀ mọ̀ rí. Mistake yẹn gangan ni mo mọ̀.
Okay. Ìgbà tó jáde lọ́jọ́ Friday, ibo lẹ rò pé ó ń lọ gangan gangan?
Ẹ mo sọ pé mi lè sọ pé báyìí ló lọ ọjọ́ Friday yẹn, mi lè sọ pé báyìí ló lọ. So àgbà tó dẹ̀ sọ pé àwọn àbúrò ẹ̀ kékeré yẹn pé ó ní kóun má mú yẹn kankan dání. Tẹ́gbẹ̀ẹ́ mi náà dẹ̀ ti wá fura ń gbà yẹn pé bí ó ti jẹ́ mi náà sí pé ó ní kóun má mú yẹn bá sí ní kó ra jókòó ẹ̀.
Kí ni ẹ ní láti sọ fún wa bóyá tí ẹ fẹ́ káwọn ayé mọ̀ táwọn èèyàn dẹ̀ tí gbọ́ nípa ẹ̀ báyìí?
Oníkan tí máa sọ, oníkan tí máa sọ. Náà máa sọ.
Kí ẹ fẹ́ kí ìjọba ṣe fún yín?
Ìjọba ṣe bẹ́ẹ̀ ni.
Kíyà ẹ̀ má jẹ wá gbé ni. Ọ̀nà ẹni tó kíyà ẹ̀ má jẹ wá gbé ni o. Ẹni tó bá ti pa báyìí kọ́ pa lẹ́ẹ̀kan, kódà kó bá yẹ górí ẹ̀ kọ́ górí ọ̀wọ́n náà. Kọ́ má fìyà jẹ wá gbé rárá. Ẹni tó bá ti pààyàn pa ni, kọ́ má jìyà ìgbẹ́. Ẹni bá ti pààyàn pípa ló máa pa.
Right, we are live here in Abeokuta at the residence of the girl who was murdered this weekend by her ex-boyfriend and her current boyfriend. I just interviewed her elder sister now, who said that they live together in the same room and they sleep on the same bed. And that the girl went out on Friday and said that she was going somewhere. She didn't inform her sister or her mother who was in the house about where she was going. She only told her younger ones that she was going somewhere and that she did not, she was told not to tell them where she was going. Her ex-boyfriend and her current boyfriend were the ones who orchestrated this act. And yes, her boyfriend invited her to his house. According to the boyfriend, that was not the first time she was coming. The boyfriend himself is 18. The ex-boyfriend, who is a friend to the current boyfriend, is 20 years of age. And the young girl herself was a teenager. And she visited her boyfriend, and it was getting late. And her boyfriend called her ex-boyfriend, who is also a friend to her, and they were just talking. And as they were having a conversation, evil struck, and the boys did their thing. We'll be talking to another relative now, another family member. Unfortunately, we are going to be conversing in Yoruba language because that is the language they do understand. Ẹ káàsán sà. Yes sà, ẹ máa bá wa sọ orúkọ yín àti bẹ́ẹ̀ ṣe jẹ́ sí Sofiyat.
Ẹ káàsán. Orúkọ mi ni Akeem Ramon láti Ìsàlẹ̀ Jàkúta, Abẹ́òkúta.
Báwo lẹ ṣe jẹ́ sí ọmọ táwọn?
Èmi ní àbúrò màmá ọmọ tán pa yẹn.
Ẹ kí.
Nígbà tó di àná, mo lọ ṣiṣẹ́ kan ní Alámàlà. Wọ́n yẹn pè mí nìyẹn wípé, "Daddy, wọn ò rí lágbájá báyìí báyìí o. Báwo ló lè jẹ́?" Wọ́n á sọ fún mi pé nígbà tí wọ́n wá kiri, àwọn tí lọ rí òkú ẹ̀ ní sáìdì àdàtàn o. Gbogbo iṣẹ́ tí mo ń ṣe, mo withdraw gbogbo iṣẹ́ yẹn. Nígbà tó wá di, mo sáré kúrò ńbẹ̀, mo wá sáré bọ̀, mo wá lọ sí Ìṣàbọ̀. Ṣé ń gbọ́ mi? Mo sáré lọ sí Ìṣàbọ̀. Nígbà tí mo wá dé Ìṣàbọ̀, mo ti bá wọn níbi àwọn press yẹn, wọ́n ti bá àwọn press sọ̀rọ̀ wípé báyìí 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 báyìí. Mo ní wọ́n ní sùúrù. Mo wá bí wọ́n léèrè pé ṣé wọ́n ti rí, wọ́n ti sọ fún ìyá wọn, wọ́n náà yẹn ti sọ fún ìyá tó bí ọmọ yẹn. Mo ní kí wọ́n má sọ fún wọn, wọ́n bá pe àbúrò mi fọ̀. Kọ́ yẹn ká pàdé níbí. Nígbà tá a máa pàdé níbí, mo ti rí bí ìyá ẹ̀ ṣe ṣe, mi ò fi kan ṣe méjì. Ní nǹkan bí aago 6:30 lálẹ́ àná, mo bá kíyà mọ́lẹ̀. Mo gbé mọ́tò, mo sáré kú lọ sí Ifọ̀. Nítorí Kí ìyá ọmọ yẹn bá lọ gbọ́ bí kó má rẹ̀ yẹn pé òkú máa di méjì. Òun ni mo bá sáré gbé lọ sí fọ̀. Ṣé ẹ sọ̀rọ̀ mi sà?
Bẹ́ẹ̀ ni sà, mo ń gbọ́ yín.
Mo wá ìgbà tó di àárọ̀ yìí, àwọn wá ní báwo ni táwọn press bá àwọn ọlọ́pàá bá dé, mo ní kán bá ti dé kán pè mí. Èmi gangan ní àbúrò ìyá ọmọ tọ́pa. Ó ní ìgbà tẹ dé bọ́ndẹ̀ yìí pè mí ní wọ́n á sáré bọ̀ mí.
Ok. Sà, iṣẹ́ wo gangan ni Sofia ń ṣe?
Wọ́n ní ó kọ́ṣẹ́ télọ̀. Iṣẹ́ télọ̀ ni mo gbọ́ pé ó ń kọ́.
Ọmọ ọdún mélòó gangan gan ni?
Ọmọ yẹn ti lé ní 20 years.
Ó ti lé ní 20, sà.
Ó ti lé ní 20 years.
Ok. Ọmọ ọdún wo gangan náà bí, sà?
Bóyá 1990.
1999. Ṣé 1998 àbí 1999?
No, 98.
98 náà bí. Ok, 98 náà bí.
Okay.
That's she's 22 years of age, right? Àbí she was 22 years of age rather.
22.
Okay. Sir, kí ni ẹ fẹ́ kí ìjọba ṣe sí ọ̀rọ̀ ẹ báyìí?
Ẹ ṣe.
Kí ló wà nínú ọkàn yín?
Ohun tó wà nínú ọkàn mi, àìmọye ohun tí ìjọba ti máa ń pé wọ́n máa ṣe tó yẹ pé gbẹ̀yìngbẹ̀yìn ṣe láṣẹ máa rí wípé ọmọ yẹn máa yàn kí àwọn èèyàn ẹ wọ́n máa yàn kiri gbòòrò, àná ti náwó, àná owó ló máa jẹ, owó ló máa jẹ, owó ló máa jẹ.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ti mú kí ọ̀rọ̀ kó sú anybody. Tí ọ̀rọ̀ bá délẹ̀ tán, á ní à owó ló máa jẹ jáde, owó ló máa jẹ, kí ló dẹ̀ kù? Mo mọ̀ pé kó bá jẹ́ ìjọba táwa náà kó bá fẹ́ ràn wá lọ́wọ́ pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ yìí, àwọn ọmọ yẹn náà wọ́n ní ẹni bá fi dà pa wọn, ìjà náà lọ́ máa fi pa.
Bẹ́ẹ̀ni.
Kán pa ọmọ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, kán pa lójú gbogbo ayé, kán rí pé yes, ọmọ yẹn wọ́n ti pa. Kó má di pé pẹ́pẹ́ sí ṣe lọ́mọ ṣe máa gbé wá kóòtù lẹ́nu, gbé wá kóòtù lọ́la. Kán bá ti dé kóòtù, àánú owó ló máa jẹ. Nítorí tó bá dé kóòtù nísìnyí, àánú tán. Àánú ìgbà tán ẹ mọ̀ pé ó lè jọ nǹkan náà ló rán àwọn yẹn náà iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó bá ti rí owó tó tówó, á dín wọn máa block.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kọ́lọ́ máa ṣe kọ́lọ́ máa ẹ̀ka wáyé lásán, òun lọ́rọ̀ òlù nísìnyí, kó bá ti wà lẹ́ nísìnyí. Á ní pẹ́pẹ́ sí ẹgbẹ́ wọn wá lè ní ẹgbẹ́ wọn lọ́la. Títọ́ máa fi tú wọn lẹ̀, wọ́n lè náà là tú wọn sẹ́kọ̀ọ́ tàbí Ìbàdàn. Yorùbá dẹ̀ yà sílẹ̀ dẹ̀ máa rí wọn láàrin gbòòrò. Àwọn dẹ̀ nǹkan ti bàjẹ́ ti bàjẹ́. Ṣé ń gbọ́ mi?
All right. All right.
Ọlọ́run kò ní jẹ́ ká rí wàhálà ẹ̀ má lè ju tiwa lọ. Kán bá lè ràn wá lọ. Kán pa wọn lójú gbogbo ayé báyìí sí wọn máa ní wọ́n ti ṣe kí ni.
All right, sir. Ẹ ṣé gan ni, sir. All right, so we just spoke with the younger brother of her father here in the compound, and the younger brother of her father said that our family wants the government to do the right thing and that they want the case to be followed through up until the end. A few moments ago, just before we got here, we spoke with the young men themselves and we asked them the rationale behind the actions that they committed. And according to them, according to both of them, they said they were checking out on Google how to do Oshole in Yoruba, which means sacrifice, how to be rich, get rich quick scheme. And they were checking it out on Google, and they saw that they needed the head of a human being, they needed eggs, and they needed some leaves. And they both spoke to each other about the possibility of using the young girl, the young lady, for such sacrifice, and that they had gotten the egg ready and the eggs ready. They had gotten the necessary leaves ready. What was remaining was for the head, which they both argued about, and they came to a conclusion that it was right to use. And we are here at the residence of the young lady who was said to be born in 1998. She's 22 years of age, and the mother is presently unavailable because of health challenges. And the relatives here said they took away the mother because they didn't want the mother knowing about the incident. As at now, the mother still has no knowledge about what happened to her daughter. However, the sister of the late lady was here with us. She spoke to us on camera, saying she knew the ex-boyfriend, who was said to be a cleric son, an Islamic cleric son here, and that they attended the same Islamic school, popularly known as Ile Q. That was where they knew each other. And the young men, both young men themselves, are scholars at the Islamic school. They are known as Alfas, and that they are actually sad that such an incident happened, that they are sad at the fact that they've lost their daughter in controversial circumstances this way. And the family of the one of them lives not too far away from here. However, the possibility of getting them to speak to us is something that is a little bit difficult. From Abeokuta, we are giving you this live coverage of this unfortunate incident that happened over the weekend. On behalf of Oluwafemi Daudu and the entire team, I'm Segun Odunayo saying have yourselves a good Sunday. Bye for now.